Ó ń pani, ó ń pani, ó ń pani. Paramọ́lẹ̀, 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 paramọ́lẹ̀. Ewu bẹ́ẹ̀ lóko lókè o, lóńgẹ́ fúnra ewu ni. Ewu, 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 ewu.
Who are you? Báwo ló ṣe wọnú ilé mi? Bros, ẹ má bínú, uncle, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé rí bẹ́ẹ̀ ṣe wò mí? Ẹni tó gentle gan ni mi. Ẹni tí tẹ bá fẹ́, èèyàn tó ẹ kàn ní impress yín, mo lówó dání. Ẹ wò, ẹ sọ, ẹ fún mi l'account number yín, 200 million, 300, 500, ẹni àmọ́ tẹ́jọ́, ẹ má pa mí láì máa ṣe transfer fún ẹ jọ̀ọ́.
Ọlọ́run o, ẹlẹ́dàá mi. Kí ni mo ṣe fún ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀? Ọmọ méjì tó fún mi. Ah! Méjèèjì náà wà sí tó náà láàfíà nínú wọn. Ẹlẹ́dàá mi. Ah! Tèmi bá mi o, ìyà jẹ mí.
Adérọ̀kọ̀. Kí ló dé tó involve ara ẹ nínú gbogbo pálapàla yìí? Mẹ́ẹ̀sì lélẹ́yìí jẹ́. Bó o tiẹ̀ ro tèmi, tó ro tàbúrò ẹ, ò dé ro ti màmá ẹ, ro ti orúkọ ìdílé. Irú èèyàn wo ló fẹ́ sọ wá dì ní society báyìí? Gbogbo opportunity wà lọ́wọ́ ẹ̀. O wà educated, o ní influence. Mo gbé gbogbo businesses mi, mo gbé lé ẹ lọ́wọ́. What else? Kí ló tún wà? Tell me, kí ló fẹ́? Gosh.
Dad, oh. Daddy, gbogbo nǹkan tẹ́ sọ náà ni mo rò papọ̀, pàápàá jùlọ bàtẹ́ ní pé ẹ fẹ́ sọ mí di MD iléeṣẹ́ yín, ó jẹ́ kí n padà lọ bá ọ̀rẹ́ yín.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.